Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ibi tó wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ló ń darí ìgbẹ́ sí, ibi tó wò lówó ẹni ló ń rán ni lọ. Ó yá, ijó ọpẹ́ yín dà? Ijó ọpẹ́ Àjọkẹ́ rèé.
Saoty Arẹwàdé pẹ̀lú ọgbọ́n iṣẹ́ ń tẹ̀lé ní borí ṣe ń wáyé ègbé ṣàtọ́kùn ètò ìlú tó máa ṣe bí aṣọ gbé.
Ẹ ti gba bẹ́ẹ̀sì kìíní jẹ́ o.
Alájẹ ìwádà sábà dúró bàbá tó bá o tuntun la tún gbélé o kò fẹ́ sọ̀rọ̀ ìbá o. Saoty o Arẹwàdé pẹ̀lú ọgbọ́n ṣiṣẹ́ ń tẹ̀lé ní borí ṣe ń wáyé o ìlú ṣàtọ́kùn ètò lórí wa ìgbé tó máa ṣe bí aṣọ gbé. Aláṣẹ sábà àṣìṣà o ìbá ètò ni o. Mo bá dé ìdòdò tọba o. Saoty. Mo bá dé ìdòdò
Kú òwe ẹgbẹ́ ní ṣájà ìwà.
Mo tẹ pálẹ̀kẹ̀ mo ká pa padà. Adé lóra rẹ̀ ṣe wọ́n lọ́jọ́ tó ti pẹ́ o. Àlùkò náà ló lọ sùn tó bá jẹ́ tòmí ẹyọ̀kan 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 ṣẹ́ni àǹsà wà lá lórí. 2 plus 2 4 ni. Tó bá ti sọ nǹkan ní ìyàtọ̀ sí 4, ó ti ṣí àǹsà. Kí bàtà òkè sẹ́ẹ̀tì àwọn omele wa. Ìbà kí bàtà òkè sẹ́ẹ̀tì.
Fóònù tó fi ń ṣiṣẹ́.
Leave am the judge.
Kẹfì sílẹ̀ bí ó ti ń charge náà.
No, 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 no.
Ó ti ń charge òun ló.
Ó láti súnmọ́ bíbá yẹn, súnmọ́ ta, súnmọ́ ta. Kí ló ṣe orin tó ń play? Ẹ ká alẹ́jàre yẹn, má bínú.
Ó ti tàn náà rẹ́ẹ̀dì bí.
Ó ti ń charge.
Yeah, you don't know face.
Ọlọ́run àpò ṣẹ̀ṣẹ̀. Speaker kan wà nínú ẹ̀ náà loud.
Ẹ máa ṣe nǹkan tó ń ṣe lọ.
That one push
But it's loud.
Ẹ bá ń gbé speaker mi tẹ́ bá rí yẹn gbẹ. Ó ń dà. Ó yá, yá, yá. Àwọn onífóònù ló tiẹ̀ fún mi speaker lé. Ó yá, ó yá, yẹ tán. Ẹ káalẹ́, ẹ káalẹ́ jàre ẹ̀yin èèyàn mi, ṣẹ́ wa pa? Ẹ kújọ́ mẹ́ta. Ṣàlàáfíà lẹ́wà? Ó yá, off this one. Yá, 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 yá. Ẹ má bínú jàre, ṣé ẹ ṣáà bínú? Ẹ bá mi ẹ manage ẹ bẹ́ẹ̀. Ṣó ti connect?
Ẹ̀ Samuel.
No.
Ẹ má bínú bí akadé máa sọ̀rọ̀ tiwa lọ. Tán bá rí music play fún wọn lẹ̀.
Ló sì mú wá.
Ẹ bá ń gbé síbí ìbàjẹ́ rẹ̀.
BT.
Ẹ máa ṣe nǹkan tó ń ṣe lọ.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ o, ṣàlàáfíà ni mo rí yín? Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú gbogbo, ẹ kú bó ṣe ń lọ. Àdúrà wa gbà, ojú òní tiwa, ànírí dààmú, ànírí dààmú, ànírí lórí ọmọ, lórí ara wa, lórí okòwò wa. Ìdààmú ó kéré ó pọ̀ kò ní tọ́sẹ́nì kọ̀ọ̀kan wa, ojú òní tiwa. Gbogbo àdúrà tá à ń gbà lórí ara wa, ayọ̀ ló máa já sí. Gbogbo bí tá a fojú sí, tá a rokun re sí ní ti dáadáa lọ́mọ ṣàbá mú lọ sílé àṣọlá láìláìláìlá ọlá àjẹkànṣe Muhammadu Rasulullah anabi sallallahu alayhi wa sallam. Lọ́mọ ṣàgbàdúrà orí kọ̀ọ̀kan wa o. Ọlọ́run wọlé àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ èní, Ọlọ́run wọlé àwọn tó máa ṣílẹ̀kùn ọjọ́ ọ̀la, tó tún máa tún ṣítọ̀la tó tún ń bọ̀. Ọlọ́run máa ṣàgbàdúrà wa. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó tà kanra kan.
Ọlọ́run má jẹ́ á lògbé sí ayé wa nínú àìsàn. A ti ń jẹ, a ti ń mu, ẹni tó ń jẹun tó ń jẹun ni wá, má jẹ́ àpadà jẹgun. Ọlọ́run, ara tó ti ń wà tó ń wọ aṣọ náà, má jẹ́ àpadà wà kísà kẹ́yìn aṣọ. La bíbí ànábì, la ìyá ànábì, la sàábé, la sàfà, la márùwà, la ànábì Muhammad, ànábì sallallahu alayhi wa sallam. Lọ́mọ ṣàgbàdúrà wa. Ojú òní tẹ́ni kankan wa, ojú òní tiwa, ojú òní wá tì, kò ní fẹ́ tiwa, kò tún ní tiwa láéláé. Bá a bá ṣe ń lù á máa dán ni lágbára Ọlọ́run. Gbogbo ọmọ tọ́lọ́run fún wa pátápátá, ìkankan nínú wọn ò ní yọ ọmọ lásán. Ọ̀làlá ìlà ìlàlá làláhùlà wàlá kúwátà ilà abilà ìlà ilẹ̀ ẹ̀zí. Ọlọ́mọ ṣàgbàdúrà orí kọ̀ọ̀kan wa. 2025 yìí, ṣàlá bìkúdúrátùlà, àní bá wọn nípìn ẹni aburú, àní bá wọn nípìn ayọ̀, ìdùnnú ìdùnnú, oore ìdùnnú, oore ha. Ọlọ́mọ ṣàṣe fúrí kọ̀ọ̀kan wa. Ẹ àánú, àánú tó ṣàgbọ̀n gbogbo ní gbogbo ọ̀nà. Ọlọ́run kó worú ọjọ́ èní, Ọlọ́run kó fàánú yanjú ara ayé wa. Àánú la béèrè fún. Ọlọ́run má ṣàfàánú gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Ọlọ́run má ṣàṣàánú fún wa, sílẹ̀kùn àánú fún wa. Gbogbo bí tá a bá ń lọ, jẹ́ ká ráàánú gbà. Lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, jẹ́ ká ráàánú gbà. Lọ́wọ́ ọkùnrin, jẹ́ ráàánú gbà. Lọ́wọ́ obìnrin, jẹ́ ká ráàánú gbà. Ẹ Ọlọ́run o, lórí àwọn ọmọ wa, jẹ́ ká ráàánú gbà. Gbogbo ọmọ tọ́lọ́run fún wa pátápátá, gbogbo tó bá dásẹ̀ lè bá, jẹ́ kó máa ṣílẹ̀kùn àánú fún wọn ni. Àánú kó wá wọn rí. Àánú ni kọ́lọ́run fi yanjú ara ayé mi àti yín o. Ojú ò wá ní tiwa, àní nọkọ̀tọ̀ka torí kan o. Ẹ̀là bíbí ànábì, làlá ìlà ìlàlá làláùlà wàlákùwátà lílà bìlà ìlà ilẹ̀ ẹ̀zìm. Ọlọ́run, a ti bẹ̀rẹ̀ program yìí pẹ̀lú bisimilaì. Ọlọ́run má ṣàjà parẹ́ pẹ̀lú alihamudulila. La bisimilaì ramoni rahim. Iná àtẹ́yìnà tàríkàlùsára fasọ́ọ̀lì rọ̀bìkà wàlíhà iná ṣàníyàkà hùwà lápútà. Àmín. Mo tún ti dé, orúkọ mi ò yí padà, èmi ti yín tòótọ́ ẹ, Àjọkẹ́ Gold gangan, original Ìyá Ìbàdàn. Any other one is a counterfeit. Ìyá Ìbàdàn lè pọ̀ gan-an, ẹ lè máa rí Ìyá Ìbàdàn authentic, original Ìyá Ìbàdàn, no other person. Kí ni mo tún gbé dé? Tuntun ni máa ń gbé dé every time. Mo tún ti gbé dé lọ́dún yìí o. Onídìí bags, onídìí purse, onídìí clutches oríṣiríṣi. Ó fẹ́ ṣe birthday, ó fẹ́ ṣe party, ó fẹ́ ṣe ìgbéyàwó, wedding anniversary, ó fẹ́ ṣègbéyàwó fáwọn ọmọ, ó fẹ́ ṣèṣílé ni, housewarming ni, ó wá fẹ́ ṣòkú àgbà, ó wò pé kí ni mo lè gbé. Aló pọ̀ ńlẹ̀ yànyàn, ó pọ̀ bàjẹ́. If it's not Ìyá Ìbàdàn, it's not original. It is only from Ìyá Ìbàdàn original gangan, because myself, I'm an original person. Mi ò kí ń ṣe fake. Ibẹ̀ lẹ ti máa rọ original lówó pọ́ọ́kú tó dẹ̀ máa dùn ún wò lójú, tó máa ṣe é ṣe kíni, tó máa bá gbà mu. Kì í ṣe àwọn nǹkan tó ti hold o. Ẹ̀yin èèyàn mi, ojú òní tì wá. A máa bẹ̀rẹ̀ sí ní lọ síka ẹ̀ka polówó ọjà, ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ ká kọ́kọ́ rọra gbára wa níyànjú ní kékeré díẹ̀ púpọ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ o lágbára Ọlọ́run. Tá a bá ti ń mú àwọn ọmọ wa lọ sí ilé ẹ̀kọ́, tá a bá ti mú wọn lọ sí ilé ìwé, ẹ jẹ́ ká máa wo ibi tá a bá ti register ọmọ. Ẹ jẹ́ ká máa wò ó, ká máa yẹ àwọn ọmọ wa wò dáadáa, nítorí àwọn ọmọ mi wà tẹ́ pé ilé ìwé gangan náà ti kó wọn láyà jẹ, tó jẹ́ pé bó ṣe wà yẹn, wọ́n máa panic báyìí, wọn ò ní lè sọ̀rọ̀. So that tẹ́lẹ̀mí bá tún máa treat wọ́n ta because of experience tó ti ní lọ́dọ̀. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí, ẹ̀rí bí tíṣà yẹn ṣe fọ́ ọmọ yẹn ní etí. Mò ń gbọ̀n báyìí ni mo gbọ́ gbòs ẹ́. Mo sì ń béèrè pé ta ló record wọn gangan, ta lẹni tó record? Ṣé rí ẹni tó ọmọ tó record yẹn? Ọmọ yẹn is a very smart ọmọ. Wọ́n ti kọ́ ń lé pé tó bá ti rírun nǹkan báyìí, abuse ni kíyàn fúnru ọmọ yẹn kó máa sọ pé nǹkan ní ebi, nǹkan ní 1 2 3. Ṣé gbà tóun wà ní age ẹ̀, ẹjọ́ ẹ̀yìn èèyàn mi, ṣó ti mọ 1 2 3 dé 62 tó ní kò mọ 62, tó ń fún ní 40? Ọmọ 3 years, kò ń ṣe 5, kò ń ṣe 6, kò ń ṣe 7, ká tó sọ pé àṣírí ẹ̀dọ́ta ni. Ìwọ tó bá ti wà ó temper wáì tó lọ ń ṣiṣẹ́ tíṣà, ó kàn máa lọ sẹ́wọ̀n ni. Ìwọ tó bá ti mọ̀ ẹ́ pé sùúrù ẹ, ability ẹ kò gbé láti máa ṣe kíni, láti máa bọ́mọ sọ̀rọ̀, o ò ní láti lọ gbaṣẹ́ tíṣà, o ní láti máa gbaṣẹ́ tíṣà. Àní dààmú lágbára Ọlọ́run, àwa ní ṣe iṣẹ́ gbà o. Ojú ò ní tiwa, ayé ò ní dìwà, kò ní dí àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ bí nǹkan tí mo fẹ́ sọ, mi ò fẹ́ sọ ń pa ìtẹ́lẹ̀, but màá kọ́kọ́ ra, màá kàn ra sọ ni. Mo rí i pé Yorùbá like àbòsí, a dẹ̀ like ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ ò ní tẹ gbogbo wa rí o. Ẹni tó bá ti ń ṣàbòsí, ọ̀tẹ̀ máa ń tẹ̀ wọ́n rí ni. Mo wà available láti jáde nígbà tí scene yẹn síta yẹn, Jíde DJ Kulet pẹ̀lú issue òun àti ex-husband ẹ̀. Mo rí orí TikTok, mo rí báwọn èèyàn ṣe ń bu, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe gbá. Ẹ jẹ́ ń sọ fún yín, ṣe rí àwọn pedophile, wọ́n ti wà láti century. Àwọn ọmọ kéékèèké táwọn bàbá àgbàlagbà yẹn máa fọwọ́ tẹ̀ wọ́n lọ́yàn dábúlé, táwọn máa ní lọ mú kinní kan wá lọ́ọ́ fi ṣu síná fún mi. So gbogbo orú àwọn tó máa ṣépè fún DJ Kulet nìyẹn náà, because abínibí ni ó ti wà nínú ẹ̀jẹ̀ wọn. Èèyàn ń tọ̀ láti wò ó pòkè nǹkan tẹ́ni yìí ń ṣe ò dáa, tá a bá tètè curb ẹ̀, àbáyé jẹ́. Gbogbo ọmọ àdúgbò ló máa kìkà ń bọ̀ ń dì tán. Àìmọye ọmọ tán táwọn mẹkáníìkì fi kà já kinní ẹ̀ tán dẹ̀ jẹ́ gbé. Ṣé bí nítorí pé ńgbà tójú ti là, tí social media bẹ̀rẹ̀ sí ní wà káàkiri, ló di pé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní expose. Among men nílẹ̀ Yorùbá, a lot of them, wọn ló máa ń ṣe gbogbo àwọn ìwà jágajàga yẹn náà máa ń ṣe. Ẹ mummy mi, ẹ sister Ìbítọ́lá Fàṣàsí, bẹ́ẹ̀ lẹ́sọ̀mà náà ti máa ń ṣe ìjà ìgbà. Ẹ má ẹ̀ka ẹ bá sọ̀rọ̀ máa ní à ń sọ̀rọ̀. Àwọn tó ń jẹ́ kábíyèsí gan, àìmọye wọn, kọ́lọ́ ń fọ̀run kẹ́mi nínú wọn, kọ́lọ́ ń pàṣìṣe wọn rẹ́. Gbogbo ọmọ ọ̀dọ́ ti tẹ̀ lọ́yàn tán. Àìmọye wàá fọmọ sọ́dọ̀ ẹlòmíì báyìí láyé ìgbà ṣáláńgá, táwọn èèyàn yàgbẹ́ sí ṣáláńgá, tó máa bẹ̀rẹ̀ báyìí yàgbẹ́ sí ṣáláńgá, wọ́n á dẹ̀ máa kí bàbá eléyìí yàgbẹ́ báyìí, eléyìí yàgbẹ́ báyìí, wọ́n á máa fi ọwọ́ finger ọmọ. A ní ká pàwọ́ àbàjẹ́ rẹ́ láàrin wa, a ní ká pàwọ́ àbàjẹ́ run lójú ọ̀nà wa, kí àwọn ọmọ wa tó ń bọ̀ kọ́ má bàa dé bá ẹ̀yin. Fún àwọn kan wà ẹ̀dẹ̀ pera yín ní òbí. Irú ìyá Favour yẹn gan, kí ni ìjọba ń wò? Ṣé tí nìkan tá a máa ń sọ nìyẹn? Ibi tó bá yẹ kán ti sọ̀rọ̀, káwọn tó ń pera wọn ní bloggers sọnù kán jáde, kí gbogbo wọn bọ́ta, kán jà fitafita. Ìyá Favour yẹ kó ti wà ní cell báyìí. Ǹjẹ́ ẹrẹ́ nìkan kan tó sọ ń pa ẹ̀ mọ́? Kàkà tó máa fi sọ, wọ́n tún ṣépè fún DJ Kulet ni pé ẹ kí ló wá ṣẹlẹ̀ ń sìn, ṣèbódẹ̀ ti sọ kíní kan kìnìún kan. Nàìjíríà ni mo ti mọ̀ pé a máa ń fi ọwọ́ irọ́ bò títọ́ lójú. Barrister ti rí tọ́kó tó kú, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. Wọ́n ní aláìkí ká máa fi irọ́ bò títọ́ lójú, ó pa wá kú, òun ló bá wa débi tá a dé yìí. A máa pariwo government o, hey, Nàìjíríà government o, àwọn náà ní tiwọn, but táwa gangan ń ṣe gan pọ̀. Nàìjíríà government náà ní tọ̀dọ̀ wọn, àwa gangan gangan fúnra wọn ń kọ́. Irú èèyàn wo ni wá? Ta la jẹ́? Báwo la ṣe ń handle situation? Ṣá máa ń fi gbá kan bọ̀ kan nínú? Ṣá máa ń wà sentimental? Ṣé emotional la máa fi ń dájọ́? So gbogbo orú nǹkan báyìí, òun ló bà ayé Nàìjíríà jẹ́. It's not all about our government. Ǹjẹ́ ó yẹ ká rẹ́ni tó máa gbèjà bọ̀bọ́ yẹn pé ẹ ṣèbọ́ kọ ẹ ní ṣèbó ti rí kó tó fẹ́ ẹ, ṣé ń sìn ló wá fẹ́ wá sọ pé kínní àníkà bó lè wí? Ẹ fẹ́ sọra yín dorí kí àwọn bàbá ọkọ mi ọ̀sẹ̀ gbé bẹ̀ wọ́n níbi tó ní nǹkan gbé sí òdà. Òun ló ń báyé Nàìjíríà jẹ́ dàárọ̀ yìí. Ibi tó bá yẹ ká ti jà, a kì í jà ń bẹ́ẹ̀. Ibi tó bá yẹ ká ti múra kankankankankankan, ká ti ṣe gbá, ká ti ṣe gbogbo ẹ̀, a ní rẹ́ni tó máa dúró lẹ́yìn ọmọ yẹn. Ọmọ yẹn ò rí bá kò rí báwo ló ṣe máa ń wí, kò ní backup. Ibi tó bá yẹ ká ti dúró pé no, this is wrong, kẹ́ ẹ máa wò ó pó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ yín lọ́la. Ṣe bẹ́ẹ̀ gbóyà Favour tó sọ pé kò ń ṣojú lásán, wọ́n fi ṣe é ni. Everything is superstition in Nigeria. Wọ́n fi ṣe é ni. Bẹ́lẹ̀ bá ń jalè, wọ́n fi ṣe é ni. Ilé bá ṣe kinní kan, ilé bá ah, ẹ má bínú ẹ̀yin bàbá ọkọ mi, ẹ̀yin Ìbàdàn mẹ́sì ọgọ̀ níbi ò lè gbé ń jàre oníhun ọ̀sẹ̀ gbé bẹ̀rùn ó yá tí ẹ̀ sá bínú. Kàkà ká sọ òtítọ́, àkàkà tó bá pẹ́ ni tá a fẹ́ràn ló bá ṣẹ̀, kàkà ká fi òtítọ́ bẹ́ẹ̀ nìyẹn wí, a máa fi rọ́bò òtítọ́ lójú ni, a máa ṣàwáwí, a máa ṣe gbogbo ẹ̀. Kọ́lọ́run kó gbà wá. Ọlọ́run ní dójú tẹ nìkankan nínú wa. Àdúrà wa gbà. Àwọn ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ níbi àtẹnujẹ. Ẹ̀kọ́ ọmọ yín kó lè bá a nísinmi. Ara neighbor yín ní ṣéǹjì lọ́wọ́, ẹ lọ gba bisikíìtì, wọn ní kẹ́ wá gbà níta tí ń fa àwọn ọmọ yín ráre táwọn máa tì ẹwọ ọmọ yẹn sì ó ti ń pọ́n gbòòlà, ó ti ń pọ́n lá. Ọmọ 13 years tí wọ́n bọ́ ṣe ń pọ́n lá, ó ti mọ bọ́ ṣe ń bá wọn fi kíní, bọ́ ṣe ń bá wọn fi nǹkan tí ẹni yẹn fi máa da tẹnu ẹ lẹ̀. Ẹ wá sọ fún mi, legacy wà bírú training wo náà fún ọmọ 13 years old tó bá dọjọ́ iwájú? Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa dọmọ lọ́mọ o. Àní rí dààmú lórí ara wa, lórí àwọn ọmọ wa o. Kí n tó lọ sẹ́ka polówó ọjà, ẹ̀kẹta tí mo fẹ́ sí tó dàbí ọ̀rọ̀, ẹ má bínú pé mo tún sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀kan sí, mo ti ní pé mi ò ní dá sí mọ́. Òun lọ̀rọ̀ Olórí Naomi àti bàbá wa Oríyọmí Hamzat tó ń jà rànyìnrànyìn, tó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ó mà ṣe o, ẹran kú sílùú àìlọ́bẹ̀ ẹ o. Nàìjíríà, Nàìjíríà ìwé AD, Nàìjíríà my country. Ẹ wọ́n ní akí wọn kí wọn aṣàlọ̀ṣàlọ̀ àlọ́ tẹ́ wọn lọ́rùn bí ò bá ṣàfojúdi. Ẹni tá a bá fẹ́ lù ọbẹ̀ ọ̀ràn, wọ́n ní wọn fẹ́ lù òǹdarin. Tó bá kọrin náà tán, àwọn wo ló máa bẹ́ẹ̀ jó o? Ah, káyé tó tó àkàmàrà, ayé ò ní mú yín, kò ní mú mi, kò ní mú gbogbo àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ayé ò ní mú wa o. Ọlọ́run má jẹ́ aṣọre dáràn. Ẹ o, ó lẹ́tìkẹ́ ọ̀rọ̀ yìí àbí mi. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí bàbá wa, gómìnà wa, gómìnà Ọ̀yọ́ State wa, ẹ mọ̀ gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní ọ̀tọ̀ ní tọ́lù, ọ̀tọ̀ ní tọ́lù wò. Wọ́n ní tí kinní yẹn bá ṣẹlẹ̀ ní àwọn state ibòmíì, tó lè ṣẹlẹ̀ ní Anambra, kó tún ṣẹlẹ̀ l'Àbújá, wọ́n ní Ọ̀yọ́ náà ń pè bí ọmọlúwàbí ọmọ Yorùbá o, ẹ̀ láti yín. Wọ́n ní Ọ̀yọ́ náà ń pè bí. Wọ́n ní there are so many àbí báwọn ṣe máa ń pè, báwọn ṣe sòyìnbó yìí. Wọ́n ní àwọn èèyàn tí wọn ò take law, tí wọ́n tó tí wọ́n báwọn ṣe sọ́nà, tí wọ́n take law, wípé ní Ọ̀yọ́ State àwọn go by the law, pé law of Ọ̀yọ́ State yàtọ̀. Ẹ o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹbí kan ṣoṣo ni mo fẹ́ dá yín, mi tó dá yín lẹ́bi o. Nǹkan kan ṣoṣo téèyàn kan sọ fún mi, ó náà yọ yàtọ̀, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Tọ́yẹ bá sọ pé good morning, ó jẹ́ bẹ́ẹ̀ ta kó lọ wò ta wò ṣẹlẹ̀ tí máa bò ti ṣí. Mo béèyàn kan sọ̀rọ̀, ó lórúkọ lẹ́nu yẹn, àwọn lára àwọn amòfin, lára àwọn agbófinró orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní mistake àkọ́kọ́ tó ṣe bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ́mo ṣe fẹ́ sọ fún yín o. Ó ní lótìtọ́ àti lódodo, wọ́n wá sí àgọ́ ọlọ́pàá láti sọ wípé àwọn fẹ́ ṣe nǹkan báyìí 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 níjọ́ báyìí báyìí báyìí, but kò sí ìwé tó sọ pé wọ́n request fún ọlọ́pàá. Abẹ́ẹ̀rí báyìí, abẹ́ẹ̀rí iṣẹ́ Ọlọ́run. Wọ́n ní pé Ìyá Ìbàdàn bó ṣe ń tajà yìí ń sìn, ó lè fẹ́ ṣe party, bóyá àdúgbò tó ti fẹ́ ṣe party yẹn o, ẹ̀tọ́ ẹ̀ wá sọ fọ́lọ́pàá, mo fẹ́ ṣe party ní Bọ̀dé Thomas níjọba bàbá yìí o. Ìyẹn ò fún àwọn ní audacity láti gbéra láti wá síbẹ̀, torí pé tí anything bá ṣẹlẹ̀ ní party tí mo wá sọ fáwọn yẹn, láì ṣe pé àwọn ọkọ̀wé látòkè fọ́n fàṣẹ sí pé Ìyá Ìbàdàn nídìí ọlọ́pàá 20 o ní party ẹ̀ o láti protect ẹ o, ẹ̀tọ́ àwọn ò gbọ́dọ̀ débẹ̀. Wọ́n ní ṣe mo rí nítorí tó bá pa ọlọ́pàá ń bẹ̀, wọ́n á béèrè lọ́wọ́ ọlọ́pàá yẹn pé kí ló lọ ṣe ń bẹ̀, ìwé wo náà fi pè yín tó fi ní kẹ́ ẹ wá, àbí tí anything bá ṣẹlẹ̀. Ọ̀gá ọlọ́pàá yẹn ni pé ṣé mi ò máa dúpẹ́ pé ọlọ́pàá kọ̀ọ̀kan ò ṣe ṣì láì ṣe pé wọ́n pa àwọn tó bá yí tear gas, tó bá ná ọlọ́pàá ló ń pààyàn, àbígbà tó ọlọ́pàá ń lé wọn náà sáré tó fi pa àwọn ọmọ yẹn ń kọ́ orí àwọn náà máa yí i sí. Èmi wá béèrè pé sofa tó ti wá sọ fún yín, ṣebí ẹ̀yin ni èlò tó bá náà ṣe máa ń sọ tó ń dáàbò bò lù ú. Wọ́n ní kò síwèé kọ̀ọ̀kan tó sọ pé káwọn lọ ọbẹ̀. Ṣe ti rí báyìí? Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi gbogbo nǹkan tá a bá ń ṣe. Ṣẹ̀rí wọ́n ní àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ kábàámọ̀ àbúrú. Ṣùgbọ́n mo wá gbà ládùúrà nítorí pé nígbà míì máa ń wà, ẹ gbà forí o, ẹ gbà forí, ẹ gbà fún gbogbo nǹkan tọ́lọ́run bá fẹ́ fẹ́ dáadáa lára. Kò sí alágbára níbì kankan àyàfi nǹkan tọ́lọ́run bá ti mọ̀ sí. Ẹ jẹ́ ká gbéjẹ́ forí. Nígbà míì Ọlọ́run máa ń fi ẹ̀dá pamọ́ fún ìdí kan àbí ìkejì. Ọlọ́run tá dẹ̀ ń wò yìí, ó ní agbára ju gbogbo ẹ̀dá lọ. Ẹ̀dá ló ń dájọ́, Ọlọ́run ló ní final decision. Tí ẹ bá gbàgbọ́, ẹ fi ti ọmọ tí ó ní ó jí adìyẹ ṣẹ́gun. Tó bá jẹ́ pé kò sí mímọ́ Ọlọ́run ọba ń bẹ̀, tó bá jẹ́ pé kò ní pé Ọlọ́run fẹ́ ẹ rò pé Ọlọ́run fi ara ẹ̀ hàn That guy is one of the point of prayer wípé ọba tó ṣíjú àánú wò ó, ọba tó rántí, ọba tó fi àánú, àánú lọ́lọ́run fi gbà jáde. Àwọn tó ní pé kó lọ yẹgi fún, kán pa by hanging 14 years back, ṣé wọn ò mọ̀nà láti pa before kó tó di pé àwọn òbí ẹ̀ ké gbàǹjarè síta? Ó rí àánú gbà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé wá rí inú àhámọ́ tó wà yẹn, Ọlọ́run fi pamọ́ fún ìdí kan àbí ìkejì ni. Tí Ọlọ́run ò bá fi ọmọ Ṣẹ́gun yẹn, bọ̀bọ̀ Ṣẹ́gun yẹn pamọ́ fún ìdí kan àbí kejì, wọ́n á ti ṣẹ̀mí ẹ̀ légbodò, wọ́n á ti pa síbẹ̀, wọ́n á ti sọ pé wọ́n ní kó lọ pa ni, ẹni tó ní kó yẹgi fún kán pa by hanging, tó dẹ̀ tún sì lò 14 years nínú ọgbà ẹ̀wọ̀n. Ẹ jẹ́ ká gbé sára fọlọ́run, ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar, Allahu Akbar, tó dẹ̀ tún sì wà láyé, tó dẹ̀ sì lè máa grant interview kákàkiri, nítorí pé Ọlọ́run fẹ́ jẹ́ ká mọ bóun ṣe tóbi tó. Ayé ti dájọ́ kú fún un, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká ẹ mọ̀ pé ikú yẹn ò tí ì tó, kò tí ì lè kú báyìí, torí pé ẹ̀yin kọ́ lẹ dá, ẹ̀yin kọ́ lẹ lè ẹ̀ lè gbẹ̀mí ẹ̀, torí kò ẹ̀mí tẹ́ ẹ̀ dá ni ẹ̀ lè gbà á. Ọlọ́run fi títóbi ẹ̀ fi hàn àwọn tó dájọ́ kú fún ni. Ìyẹn ló ń pè ní ṣẹ́rọ́mọ ẹ. Èmi ń sọ point of prayer ni o. Ọlọ́run jẹ́ kémi náà máa ráàánú gbà. Àánú tó fi ya Ṣẹ́gun, tó fi save ẹ̀mí ẹ̀, tó fi dóòlà ẹ̀mí ẹ̀ fún odidi ọdún 14 tó fi wà nínú ọgbà ẹ̀wọ̀n tí ò kú ikú kan, Ọlọ́run ò fi àánú yanjú ọ̀rọ̀ ayé tèmi náà. Abẹ́mọ̀ ni ṣe rí, nítorí pé ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀, bí abiyamọ ara ta wá. I understand, and mi ò tọ́ lẹ́ni tó lè béèrè question tí mo fẹ́ sọ yìí lọ́wọ́ àwọn ìjọba wa. Mi ò sí ní ipò láti bi bàbá wa, governor wa Ṣèyí Mákindé, ipe lóòótọ́ a gbàdúrà kí gbogbo abiyamọ kó ròkú ọmọ, a gbàdúrà kí gbogbo abiyamọ ròkú ọmọ. Alákọ̀ọ́kọ́, àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n kú yìí, 35 yìí, èmi àti yín ṣe rí wọn lẹ́ẹ̀lẹ́ tán tó wọ́n sí. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ tó kú yìí tán sọ pé wọ́n kú 35 yìí, ṣe rí list orúkọ wọn tán tó báyìí sínú newspaper? Tá a bá lè rí wọn lójú, kí ló dé tí paper gbé orúkọ wọn jáde with their age? Orúkọ lágbájá báyìí, age, orúkọ lágbájá báyìí, age, ta ló rí nínú yín? Ẹlẹ́ẹ̀kẹta, àwọn ọmọ 35 yẹn, àwọn òbí wọn dà? Nàìjíríà we hail our country, our own Nigeria. Naija náà ń pè bí ìlú ibi tó ti máa ń straight orí èèyàn ni. Tó bá sọ pé ògùn tó bá ẹ mọ̀ kí bàtà kọrin kọ, ó ní pé tó bá gbé ní Nàìjíríà tó survive, ó ní kò sí ìlú tó wà lábẹ́ ọ̀run yìí tó ní lè survive. Ó ní kò sí ìlú náà. Ẹ̀yin àwo kò tọ́ sáwà lẹ́nu, kò hàn bí ìyá tiwa dáa ká máa bí àwọn ìjọba pé àwọn ọmọ tán náà kú yẹn. Àwọn ò gbàdúrà ká fojú rókù wọn. Àwa accept pé èèyàn gbọ́dọ̀ gbókù ọmọ síta gbangba. Kí ló dé tá a fi orúkọ wọn nínú list? Àbí ìgbà tán múyàn kan aṣáàrò orúkọ wọn lórí nínú newspaper? Ó yẹ ká rí orúkọ àwọn ọmọ yẹn nínú newspaper pé stampede o tó ṣẹlẹ̀ o ní ọjọ́ báyìí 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 o, ọmọ báyìí age 2, ọmọ báyìí age kínní kan, ọmọ báyìí age kínní, nǹkan ọkọ̀ báyẹn. Àrí àdèrè àwọn òbí ọmọ yẹn. So Ọlọ́run ọlọ́jọ́ èní kò ní fi wá sílẹ̀ fọ́tà mú. Àní jì sí kòtò ayé, àní jẹ ẹni tó ń wá o. Ẹni tó ń wá ò ní jọ wá. Wọ́n ní wọ́n ṣe kinní kan, ó tún lọ́ọ́ fi epo para, ó wá lọ́ọ́ rìn ní bèbè iná, ó máa catch fire ni. Mo bẹ̀ Ọlọ́run ọba tó na Jane kó tu àwọn òbí àwọn ọmọ yẹn nínú, kó wá bá wa ṣíjú àánú, àánú tó fi gba Ṣẹ́gun kalẹ̀, kó bá wa ṣàánú fáwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ńbẹ̀, àti olórí Naomi àti bàbá Oríyọmí Hamzat àti principal, kọ́lọ́run má ṣàfàánú gbọ́ tiwọn.
Tó bá jẹ́ pé fún ìdí kan àbí kejì ni, tó bá jẹ́ pé kíkú fi lè yẹ̀ lórí wọn ni, tó bá jẹ́ pé kádánwò burúkú má fi bá wọn ni, Ọlọ́run ò bá fi wọn pamọ́ síbẹ̀ for now. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nímọ̀ ti tiẹ̀ ni pé o fẹ́ kán wà ń ta gbangba, Olúwa bá a tú wọn sílẹ̀ láyà tàlàáfíà. Aburú kan kó má ṣe dé bá wọn, má jẹ́ kán gbé wọn pa. Ọlọ́run, má jẹ́ kán gbé wọn gbìn. Làlá ìlà ìlàlá la subhana rabbika rabbil izzati amma yasifu wasalam alaikum selina alhamdulilayi rabbil alamin. Ó yá nà, ẹ jẹ́ ká wá ṣe aago gbalada. Mo ti gbé dé. Ó bá ń gbọ́ gbèdé ìṣègajù. Where's my bell? Ó gbèdé ìṣègajù. Mo lọ́mọ yìí ni wọ́n ṣe tèmi. Eléré ńlá ni màlá àbí ọmọ Nàìjíríà ní láti mọ̀ ń pa yẹn. Ẹ mọ̀ bínú o, kó má di pé màá ní kó má gbólúwẹ̀ lọ́la o. Mo bìlí pé yẹ kọ́mọ Nàìjíríà lè mọ̀ ń pẹ́. Mo ti gbèdé o. Ẹ̀yin tí mo jẹ ní báàgì ni mo kọ́kọ́ fẹ́ fi báàgì yín hàn yín. Tẹ́ bá mọ̀ pé mo jẹ ní báàgì yìí, you know plenty o. Wá kó báàgì méjèèjì tó wà ní sẹ́lẹ̀ yìí wá. Tí n bá jẹ́ ní báàgì yìí, àbí ìbéèrè mi yẹn ṣé kò dáa? Ṣọmọ Nàìjíríà ò nídìí láti mọ̀? No, this one.
Okay.
Ṣọmọ Nàìjíríà ò nídìí láti mọ̀ ni? Ọmọ Nàìjíríà náà nídìí láti mọ̀ náà. Nàìjíríà kan náà ní gbogbo wa. Tó bá ṣe ń lọ, ó yẹ ká mọ bó ṣe ń lọ. So ẹ̀yin tí n bá jẹ ní àwọn báàgì tí mo fẹ́ fi wọ̀nyí, mo ti gba ọjà. Ó ní aya Akíngbadé mi, how you doing? Ẹ̀yin tí mo bá jẹ ní báàgì àkọ́kọ́ yìí, méjèèjì ti wà ńlẹ̀. Ẹ dákun, ẹ pè mí kíákíá. Ẹ wò àwọn báàgì tí mo kó dé nì, òun lélẹ̀. Ẹ jẹ́ n fi wọ̀nyí. Ṣé ti rí?